Máa padà ní sẹ́ẹ̀.
Olúwa ìpadà.
Mo wà ní ìlú Ìṣebípè làwà yìí, Ìpè Àkókó.
Máa padà station Olúwa.
Ṣé ìṣe ìpè yẹn ní Orlando ti kí àpáta?
Ojú ẹ̀ àdúgbò ẹni gan ni.
Ní àpáta. Ó kí àpáta, Orlando kí àpáta. Àpáta yẹn ló padà jẹ Nílùú Ìpè Àkókó.
ọba.
Gbogbo ẹ̀yin ọmọ Àkókó onílẹ̀ obì, ọmọ arówó soge, ọmọ olókè méjì, takotabo.
Tó bá ti ń gùn kan, a máa rọ̀ kan.
Bó lẹ sọ bẹ́ẹ̀?
Tó bá òkè ṣòro òṣèlú kòkó ṣe kan wà. Tó bá ti ń bọ́ ní òkè ìṣọ̀kan, wà á máa bọ́ sí ìrọ̀rùn aya òkè.
Ah, ọ̀dà yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kóró má wọ̀ ta wa o láṣẹ Èdùmàrè. Kò ní kóró mọ́ yín bàbá, yóò mọ̀ dùn mọ́ yín ni láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin ará àpè o.
Ìlú Ṣàdó lélẹ́yìí.
Ìlú Ṣàdó.
Ìlú Ṣàdó, Ṣàdó, ilé Ṣàdó.
Nínú gbogbo ìrìn àjò yín, ẹ ti gbé Òṣogbo, ẹ ti gbé Èkó, Èkìtì, ìbílẹ̀ tó gbé?
Èkó. Mo lọ àjì.
Alájì ní irọ́ ni. Ọdún wo lẹ lọ?
2016 mo lọ àjì.
Alájì tó re Mẹ́kà tó bọ̀ báríkà rẹ. Ẹ lọ Mẹ́kà. Ṣé mùsùlùmí wà lákòókò ni?
Ah, ilé méjèèjì ìmáàmù tó ṣe gbẹ́sẹ̀ ní èmi ni wọ́n bí tẹ̀lé. Mosque wa ló wà níta ń bẹ̀ ọ́fíìsì àná. Mosque mẹ́ta ló wà ní Ìpè gan. Àdúgbò kábíyèsí ìkan wà ń bẹ̀, down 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 lọ ìkan wà ń bẹ̀.
Ní Ìpè Àkókò yìí náà, mo wá rí i pé àwọn ará Ìpè Àkókò, mo rí i pé ìpè yẹn ó pín yẹlẹyẹlẹ.
Bẹ́ẹ̀ ẹ yo òkè ló fà á.
Kí ló dé?
Ṣé àwọn kí bá ti ń da fún ilẹ̀ ẹlẹ̀, òkè lẹ máa kàn níbẹ̀ yẹn. Tẹ́ bá ti kúrò lókè yẹn, tó wá kan ilẹ̀ ẹlẹ̀ kan, kẹ́ tó kọ òkè kan, kẹ́ tó wá kan àdúgbò dé lásán àdúgbò tó wà lọ.
Ẹ fi èdè yín yẹn fi kí gbogbo ọmọ Yorùbá. Ẹ fi èdè yín yẹn kẹ́ fi kí gbogbo ọmọ Yorùbá.
Kọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá fún ìrìn àjò tí mo lọ.
Ẹ fi kí wọn èdè yẹ èdè.
Mi dúpẹ́ mi yìí yàn mi jóde. Mi dúpẹ́ mi yìí yàn mi tsọ̀ṣun, mi tsi Èkó, Mi tsi Èkó, mi tsi Èkìtì, mi jóde.
Mi tsi.
Mo dẹ̀ wá dúpẹ́, ọmọ Ọ̀ṣun ló pọ̀ jù ní àwọn ìyàwó mi.
Ìyàwó èlò lẹ́ni?
Ìyàwó àwọn ọmọ mi.
Ìyàwó ọmọ yín míchí míchí.
Ìrọ̀ o, mi tí ní pé mo lọ.
Míchí mọ́mọ́ tó ní àwọn ọmọ ìyàwó àwọn.